Ẹ bá wa sọ fún Olóyè Sunday Igboho wípé fún àṣeyọrí tí wọ́n tún ṣe ní Kwara yìí, tí Ìrù Ẹkùn tún ṣe ní Kwara yìí, àwọn fi ń dá wọn lójú wípé àwọn máa ṣe gudugudu méje yàyà mẹ́fà tẹ́rù á ba àwọn gan fún ara wọn. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀. Bàbá wa Ọba Olúgbọ́n, bàbá wa Olúbàdàn àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti dìde gírí lẹ́yìn tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè, Ọba Ògúnwùsì, Ọba Ẹniìtàn, Àrólé Odùduwà, Ọ̀rìnkílẹ̀ mìtìtì, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí bàbá wa Olúbàdàn, kábíyèsí bàbá wa Ọba Olúgbọ́n torílé Igbọ́n, Ọba Àlàó Francis, kádé ó pẹ́ lórí, kí olórí pẹ́ láàfin, kírùkẹ̀rẹ̀ kó di onígbágbá, kó di onígbá orí. So now, ọmọ Yorùbá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ránṣẹ́ sí wa, wọ́n ní kí wọ́n bá àwọn dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa wò wípé president ń dúpẹ́ lọ́wọ́ individual. Kò rí bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, òun náà rí ohun tẹ́nìkan ò rí rí. Tẹ́ bá wò dáadáa, gbogbo wa la mọ̀ wípé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ò lè ṣe kankan kí bàbá wa President Bola Ahmed Tinubu kó má mọ̀ nípa ẹ̀. Alákọ̀ọ́kọ́, ńjọ́ tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tó kọ́kọ́ jẹ́, tí wọ́n kọ́kọ́ jẹ́wọ́ ọmọ kọ fún gbogbo ọmọ Yorùbá, tó support wa pẹ̀lú 100 million àti Hilux tuntun kan chácháchá tó máa brand. Ìjọ yẹn làwọn ọba kọ̀ọ̀kan ni wọ́n ti ń contact bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tó dúpẹ́ lọ́wọ́ wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ẹ́, Ọlọ́run ti bá wa ṣe débi pé ààrẹ wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá ní kólóyè Sunday Igboho má bínú, kí Ìrù Ẹkùn má bínú, pé kò ń ṣe pé àwọn ò rí wọn o, àwọn orí wọn, àwọn dúpẹ́ pé ṣùgbọ́n one or two things tó wà níwájú, àwọn kọ́kọ́ fẹ́ yanjú ẹ̀ náà káwọn wá fèsì Ìrù Ẹkùn, torí pé àwọn gangan ni bàbá Ìrù Ẹkùn. Àwọn kan tí wọn ò nígbàgbọ́ wọn á rò pé irọ́ ni. Ọmọ Yorùbá, màá kó àwọn ẹ̀rí kan jáde fún yín. Now, lẹ́yìn ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ni bàbá Ìrù Ẹkùn. Wọ́n ní anybody tó bá ti kẹ̀yìn sí Ìrù Ẹkùn, àwọn ló kẹ̀yìn sí. Torí pé kí ni? Ìrù Ẹkùn àtàwọn aláṣọ ààbò, wọ́n ń fún ilẹ̀ Yorùbá ní, wọ́n ń fún South West ní àlàáfíà lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Wọ́n ní ká wò ó. Ọmọ Yorùbá, bàbá Tinubu sọ̀rọ̀ gan. Tí bá sọ̀kan fún yín, kẹ́ mọ̀ pé irọ́ ni. Ẹ mọ̀ pé ohun tí a bá gbọ́ lẹ́nu mi, àtòdì ọ̀run ló ti wá. Àtòdì ọ̀run yẹn means pé ó wá láti ọ̀dọ̀ àwọn tí gbogbo wa jọ mọ̀ kọ́ jẹ́ olórí wa, táwọn náà lè mọ̀ pé confirm ni. Ọmọ Yorùbá, bàbá Tinubu fọwọ́ sọ̀yà, wọ́n ní ohun táwọn máa ṣe fún Ìrù Ẹkùn, àwọn fẹ́ lè sọ pé ó lè má ti sórílẹ̀-èdè ti ṣe wẹ̀ fún local security rí, pé because he is proud of Ìrù Ẹkùn. President Bola Ahmed Tinubu lo statement yẹn, "I am proud of Ìrù Ẹkùn under the leadership of Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà", tó ń bá àwọn jà tẹ́lẹ̀, tó ti wá dọmọ àwọn báyìí. Wọ́n ní kó má gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ káàkiri o. Wọ́n ní kólóyè Sunday Igboho lọ fọkàn wọn balẹ̀. Wọ́n ní kódà eléyìí tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ṣe yẹn, starting point ni. Wọ́n ní kí bàbá Olóyè Sunday Igboho kó make sure pé wọn ò jìnnà sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, kó dẹ̀ mú wọn bíi bàbá, so that á lè rọrùn fún anybody láti lè ṣe kí ni, láti lè support ohun tí ọmọ mi tó gbé dání. Ta ló pè lọ́mọ wọn? Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho náà ti máa sọ tipẹ́tipẹ́, wọ́n náà bàbá Bọ́lá Ahmed Tinubu ní gbogbo wa. Kí la fẹ́ ṣe sí? Confam lọ sọ. Ọmọ Yorùbá, Bàbá Bọ́lá Ahmed Tinubu sọ wípé wọn ò bí aláìyá anybody dá kó ní kí ìwé ẹkùn má wọ̀ bí tá a bá fẹ́ wọ̀. Níwọ̀n gbà tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ insecurity yìí, wọ́n ní àwọn tún rí àṣùọ̀ ìwé ẹkùn, àwọn tún rí àfíìm, àwọn tún tún àṣẹ yẹn tún fi múlẹ̀, àwọn tún ṣe ní marching standing order. Ìgbòho, anywhere tí terrorist wá wà ní South West, wọ́bẹ̀ lọ, mo fún ẹ láṣẹ. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ máa wò pé eléyìí kò ń ṣàṣírí, ọ̀rọ̀ àṣírí kọ́, torí àwọn kan wà tó bá tún gbélé nísìn, wọ́n á ní máa bí ẹ ó tú àṣírí, ó tú àṣírí wo ló wà níbẹ̀? Ọ̀rọ̀ tó wà ní public space. Ǹjẹ́ mo ohun tí ó fà á tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tínú wọn fi dùn bẹ́ẹ̀ yẹn lánàá sólóyè Sunday Igboho kọ́kọ́ ṣẹlẹ̀? But ọ̀pọ̀lọpọ̀ wa a ò notice. Àwọn kan notice, àwọn tá a jọ wà ní movement àtàwọn bàbá wa lọ́balọ́ba kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ bàbá tiwa, wọ́n mọ̀. Lánàá òde yìí, àwọn ọba kan wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ pé bàbá wa Olóyè Sunday Igboho lórí conference tó ń dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ń dúpẹ́, inú wọn dùn, látòrí bàbá ọba Olúgbọ́n, bàbá ọba Olúbàdàn, bàbá wa, mi ìfẹ́ dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ṣá, ẹ ṣáà ti mọ gbà àwọn ọba látèkìtì dé Oǹdó dé Ògùn dé Èkó, ẹ mọ àwọn tó jẹ́ bàbá olóyè. Wọ́n nínú àwọn dùn, wọ́n ní inú àwọn dùn wípé ńjọ́ táwọn finalize ọ̀rọ̀ olóyè Sunday Igboho, first meet, first city tó máa kọ́kọ́ hold tó jẹ́ national issue, ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni wọ́n yìí, torí ẹ̀ pé gbogbo leader, gbogbo Nigeria leaders, gbogbo àná la rí fídíò yẹn táwọn Igbo, táwọn leader Igbo kan sọ, tọ́jọba Igbo tó ń sọ ń bẹ̀ pé wọ́n ti fìgbòho sílẹ̀, ẹ wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, wọ́n gbọ́dọ̀ fi Nnamdi Kanu náà sílẹ̀ yẹn nìkan ní. Bàbá wa Ọ̀nànúgà tó jẹ́ media bàbá wa Bọ́lá Ahmed Tinubu lọ sọ síta pé ó tí o, ó yàtọ̀ o, ẹ lè máa fi activism fi wé terrorism, ó yàtọ̀. Ibẹ̀ yẹn gangan kọ́ ni mò ń lọ. Ní ìjẹta, mélòó nu wa ló notice kan tó ṣẹlẹ̀ Kwara? Ẹ notice? Yes, because wọ́n ti dá distraction sílẹ̀, wọ́n distract àwọn èèyàn kúrò náà Kwara due to some reasons táwa mọ̀, but it's not for the public, not for public consumption. Now, ẹ wo tó ṣẹlẹ̀ ní Kwara, àwọn táwọn terrorists kó láti bí i six, láti February, either February 23, February 3 or February 13, ìkọ́nú ẹ̀ ní February ni wọ́n ti jí àwọn ẹni ẹgbẹ́ tó wà ní camp àwọn terrorists. Nígbà wọ́n ti ń fowó bẹ̀ wọ́n, wọ́n yarí pówó yẹn kéré. Ó dàbí kọ́ náà wọ́n fẹ́ gba 20 billion, kí káwọn bàbá wa, kí bàbá kọ́ wa náà máa fún wọn ní ẹ̀ka fún yín ní 8 billion tàbí inú àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá la gbọ́ allegedly. But at the end of the day, nítorí pé ìwé ẹkùn ti dásẹ̀, ó ti wà launch nínú Kwara State. That is one thing about ìwé ẹkùn. Ọmọ Yorùbá, anywhere tí ìwé ẹkùn bá wà, ẹ̀yin ẹ máa wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. Àdédé dàrú ẹkùn sílẹ̀, Ifá ló fi lọ́lẹ̀. Bàbá wa Olóyè Sunday Igboho náà sọ ní Ilé Ifẹ̀ níwájú bàbá wa Onírìṣà àti àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan náà tó wà ńbẹ̀ àti káàkiri gbogbo àwọn ọba tó lọ ń bá wọ́n máa ń sọ, wọ́n ní Ifá ìrù ẹkùn, Ifá ló ní káwọn mú ìrù ẹkùn, so that Ifá yẹn kẹ̀dẹ̀ rí, Ifá olówó àti Ifá alágbára ni, tó túmọ̀ sí wípé gbogbo agbára tí àwa ọmọ Yorùbá ní tó ti fẹ́ dàbí pé ó ti sọnù, wọ́n lásìkò tó máa dé padà lélẹ̀. Gbogbo ọlá táwa Yorùbá ní tọ́mẹlẹ́ tó wá padà dípọ̀ mẹlẹ́ wá bẹ̀rẹ̀ sí ní jẹgungun, gbogbo ọlá yẹn máa padà báyìí. Ifá ló bí ìrù ẹkùn, kò ń ṣe ohun téèyàn kọ́kọ́ rò tọ́pọ̀ sọ lórúkọ pé bí ẹ Oòduà People Congress àbí kankan nínú. Ifá gangan ló tọ́ka ẹ̀. Òun ló yẹ jẹ́ wípé kò síbi tí ìrù ẹkùn lọ, wọn kì í ṣàṣetì.
Now, let's listen and listen good. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Kwara State. Mo dúpẹ́ lọ́wọ́ Governor Abdulrahman torí pé wọ́n padà fọgbọ́n ṣe. Mo lè má láǹfààní àti bẹ́ gbogbo ẹ̀, but governor yẹn ti cooperate and now Ìrù Ẹkùn ti bẹ̀rẹ̀ ṣe fully ní Kwara. À ń sọ fún yín, iṣẹ́ Ìrù Ẹkùn kì í ṣàárín ìlú, inú forest ni, inú igbó kìjikìji tí àwọn ọmọ karambání tí wọ́n lọ sá sí tó fi ń ṣọṣẹ́ nígboro. Inú igbó tí wọ́n wà sínú ìlú, tó bá ń bọ̀ nílùú báyìí, wọ́n máa ń travel ni. Wọ́n lè wa ọ̀kadà 7 hours kí wọ́n tó dé àárín ìlú. Kẹ́ lè mọ bíbi tó wà ṣe deep sí, kẹ́ lè mọ how long, how very deep and long it is. Now, nígbà tó lóye Sunday Igboho wá Kwara, wọ́n kó àwọn ẹni yẹn sá lọ torí bàbá mi olóyè Sunday Igboho àti Ìrù Ẹkùn afọ́gbó Kwara o. Gbogbo ibi táwọn àwọn èèyàn náà máa ń dúró sí, wọ́n ti sá kúrò ńbẹ̀. Now, níjẹta òde èní, mo tún, ah, sorry, ah, ẹ má bínú, mo dúpẹ́ lọ́wọ́ Ìrù Ẹkùn náà àti Inspector General of Police, Director of DSS, Army Chief of Army Staff àti Chief of Defence Staff àti Chief of Army Operation kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Ah! Ní àkótán ní ìfadédé lórí, a dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Ah! Bàbá Tinubu ṣe gudugudu méje àyà mẹ́fà. Ọmọ Yorùbá, ẹ gbàgbé pé bí a mo jẹ́ ìkọ́nà àwọn tó gbèrò ẹkùn dání ọ̀fà, mo sọ fún yín, gbogbo ohun tẹ́ ń gbọ́ kò sí rọ́ńbẹ̀. Ìrù Ẹkùn àtàwọn other local securities àtàwọn army, gbogbo wọn, wọ́n make a movement torí pé Ìrù Ẹkùn wà láàrin wọn. Operation yẹn bóyá ló last for 5 to 6 hours, wọ́n dẹ̀ rescue everybody. Ó sọ fún yín pé ilẹ̀ Yorùbá kò ń ṣe bí tí wọ́n ti nígbàgbọ́ nínú bá fìbọn jagun. Ẹ gbàgbé Yorùbá film, gbogbo fíìmù tẹ̀ wọ́n láì yẹn, Yorùbá film ní story ní gbogbo ẹ̀. Láyé àtijọ́, ṣakabùlà làwọn bàbá wa máa ń lò. Èèyàn mélòó ní ṣakabùlà fẹ́ pa? Kódà ó tún níye long, ó níye range tẹ́ni yẹn máa wà sí ẹ kíbọn yẹn tó lè pa ẹni yẹn. Ẹ mọyì àwọn èèyàn tó máa ń ya wá normal normal táwọn èèyàn bá fẹ́ lọ láyé àtijọ́, tó bá fẹ́ lọ kógun jàlú kan, àwọn tó ń bọ̀ máa pọ̀, wọ́n dẹ̀ máa ní irinṣẹ́ tó pọ̀ lóríṣiríṣi. Àwọn ìlú tó fẹ́ wá bá, tó bá débẹ̀, wọ́n á disarm wọn, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á kó wọn lẹ́rú. But ẹ wò ó, látìgbà tó ti fẹ́, látìgbà tí wọ́n ti ń kọjú ogun sílẹ̀ Yorùbá nígbà yàwọn baba ńlá baba wa, ẹ rí pé wọ́n ṣẹ́gun wọn rí ni, torí pé àwọn baba ńlá baba wa, wọn ò dúró dèbọn, wọ́n ń lo àwọn ẹ̀bùn tólódùmarè fún àwa ìran Yorùbá, táwọn Fúlàní àtàwọn some western power tó wá tí wọ́n rí wípé tí ìkọ̀ yìí bá wà lọ́wọ́ wa, wọn lè control wa. Ó dàbí nuclear weapon ló jẹ́ fáwọn òyìn, fún àwọn western world. Yes, bọ́yìí sọ pé Iran ò lè ní nuclear weapon, wọn kàn lè sọ pé ilẹ̀ Yorùbá náà gbọ́dọ̀ lo ìṣẹ̀ṣe ni. Ìṣẹ̀ṣe ní nuclear weapon tilẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe ni. Àwọn ìwé yẹn wá lo gbọ́gbọ́n, wọ́n dọ́gbọ́n kọ́kọ́ dábàá láti kó gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Nígbà tó kọ́kọ́ dábàá ẹ̀ kọ́ fún wa kó direct, àwọn tó jọ̀gá wọn ni ẹ má dán o, tẹ́ bá lọ wọ́n á pa gbogbo yín dànù. Àwọn warrior tẹ́ wọlé Yorùbá yẹn, they are very kìnìkan kìnìkan. Ń ta wá ṣe ni pé lọ́ fi organize religion, wọ́n orchestrate ẹ̀ láti fi kó Áfíríkà lẹ́rú. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti parun lénìí tí wọ́n exist mọ́, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọwọ́ tí wọ́n ń yọ, wọ́n ń bá Yorùbá wájú ni. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n tó máa sọ pé kòròbá kòròbá, ogun tó le, ó gbóná jọ̀njọ̀n, kò láfiwé. Kòròbá kòròbá, ogun tó le, ó gbóná jọ̀njọ̀n, kò lá wọn parọ́. Ah! Ogun tó kúrò ní wàsá ni àwa Yorùbá ṣẹ́gun. Ẹ mọyì àwọn Western power, ẹ mọyì àwọn Futajalon, àwọn Fúlàní International Leaders Council stroke Forum. Wọ́n sa gbogbo agbára láti lè make sure pé wọ́n gbalẹ̀ Yorùbá tó ń kó tó dáa tó dáa wọlé. Fúlàní ò ṣẹ̀ máa lu AK. Àwọn Western power látàyè jọ́hun ni wọ́n ti ń supply àwọn Fúlàní ní ìbọn tó nítumọ̀. Síbẹ̀síbẹ̀, wọn ò rá àwọn bàbá wa kó lẹ́rù. Kí ló wá ń ṣẹlẹ̀ sáwa? Òun lẹ ṣe rí pé wọ́n ṣe lo gbogbo ọpọlọ láti lè ṣe kíni, láti lè make sure pé ohun tó dàbí nuclear kinní tó wà lọ́wọ́ tiwa, ìyẹn ìjẹ̀ṣe, lọ́ fi dọ́gbọ́n gbà. Ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn tí wọ́n kó tiwọn sílẹ̀ kò tó àwọn tí wọ́n kó sílẹ̀. Ká sọ pé bí 40% kó sílẹ̀, 60% ò kólẹ̀. Òun lọ́lọ́run fi ń ṣàánú wa ní ọjọ́ ìní yìí. Ẹ wo bàbá wa olóyè Sunday Igboho tó ń lọ káàkiri. Ẹ sọ fún mi, tí bàbá mi máa ń sọ sórí wọn gbàgbà, omi á lé sí mi lójú, omi á jábọ́ lójú mi. Ṣe mọ̀ pàdé ẹ máa wà pẹ̀lú bàbá almost every day. Tó bá ń bá wa sọ̀rọ̀ báyìí, o ò lè wà pẹ̀lú Ìgbòho kó má gbọ̀n, o ò lè wà ní sàkání Ìgbòho kó rùn pa, o ò lè wà ní sàkání Ìgbòho tó bá ti dalẹ̀. Mi ì lè guarantee tó bá jọ́ dalẹ̀, tó bá ti dalẹ̀ pé o kò wà pẹ̀lú Ìgbòho lásán, gbàgbé, everything settled. Gbogbo kinní yìí làwọn àgbààgbà Fúlàní ti rí. Wọ́n dẹ̀ mọ̀ pé Ìgbòho ń ṣe ẹran rírọ̀. Bí mo ṣe ń sọ lọ, àwọn tó wá kidnap àwọn èèyàn Kwara ní 6 months ago, tó ti ń fowó bẹ́ẹ̀ tí wọn ò gbà, at the end of the day ńkọ́, Ìrù Ẹkùn lead adẹ̀ wọ́n débẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Mò ń gbọ́ pé dàpọ̀ náà mú lára àwọn àbí kọ̀ọ̀kan yẹn, àwọn ọlọ́pàá tó tẹ̀lé wọn, I don't know, but èmi ń sọ fún yín wípé àwọn ọmọ tó filẹ̀ ní Kwara, government did not pay kobo to anybody. Ẹ̀yin tẹ̀ ẹ̀yin torí pé ẹ ti rí i pé bàbá Tinubu ti overcome plan pé kẹ́ máa fi insecurity dàlú, ẹ wá ń dọ́gbọ́n nísìnyí báyìí. Tí bàbá Bọ́lá Ahmed tó bá ti ṣe ọkọ báyìí, ẹ̀ nírọ̀ ni wọn ò ṣe, irọ́ ló ń pa, wọ́n ń ṣe kinní kan. Ìwọ tó yẹ kó mójútó ọ̀rọ̀ ara ẹ̀. Ẹ má bínú o.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro kọ́, Láàólà Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá lè gbò Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà Láàólà Bitter Tea nìyẹn. Ọmọ Yorùbá, ẹ má bínú, ọ̀rọ̀ ẹ̀yin fans mi máa ń jẹ mí lógún gan, torí lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin fans mi ló tún kù. Lágbára Ọlọ́run, ìfẹ́ àwọn wa ò ní dàrú. Lágbára Ọlọ́run, mi ní aláìmọ̀ṣe mọ́ wájú ẹ̀yin lè ní aláìmọ̀ṣe mọ́ níwájú èmi náà. Lágbára Ọlọ́run, gbogbo ibikíbi táwọn ọmọ tí yín náà bá wọn máa bá mi Ọlọ́run pàdé. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ sáré ṣàlàyé ọ̀rọ̀ Láàólà Bitter Tea fún yín.
Ẹni tó bá ní cancer, HIV, prostate cancer, liver problem, ẹni tó wojú Ọlọ́run fọmọ tí ò rọ́mọ bí, anything that, tàbí wọ́n tó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ká máa gorí àwọn ìyá wa, ká máa lò ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, wọn ò nífẹ̀ẹ́ sí i, wọ́n kàn lè má sọ̀rọ̀, kò tẹ́ wọn lọ́rùn. So best thing ni wípé ẹ patronize La Aula Bitter Tea. Ẹni tó bá ní kidney problem, any type of thing, arthritis, nǹkan kan, ẹ pè wọ́n. Iṣẹ́ tọ́lọ́run fi rán wọn nìyẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín lásìkò yìí o. Àwọn Ọlọ́run sì ń lò lórí medical slash tradomedical solutions. So that is that about. Ẹ patronize wọn, he deliver all over the world. Yes, mo lè fọwọ́ wọn sọ̀yà for now, mo lè fọwọ́ wọn sọ̀yà torí pé àìtí rẹ̀ nìkankan tó beat wọn for now. So mo lè fọwọ́ wọn sọ̀yà níta gbangba lẹ́niwẹ̀ẹ́. Now, ọmọ Yorùbá, ẹ ká padà síbi tá a ti ń bọ̀. Ọmọ Yorùbá, àwọn awuyewuye kan ń lọ lórí afẹ́fẹ́. Kódà ariwo tó ń lọ yìí, tí a ò bá ṣọ́ra, Ọlọ́mọ yẹ kí Ààrẹ Gani Adams kí wọ́n padà di ẹni yẹpẹrẹ tí ò jẹ́ nǹkan kan mọ́. Kí ló fà á? Màá play fídíò kan fún yín sí tó jẹ́ evidence tèmi ní lọ́wọ́, níbi tí wọ́n ti ń bá àṣírí ẹkùn, tó ti ń directly tó ń sọ̀rọ̀ sáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Èmi ò tiẹ̀ kọ́kọ́ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tó di pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pé conference meeting lóríṣiríṣi, tó bẹ̀rẹ̀ sí ní analyse àwọn ọ̀rẹ́ tó ń ṣe bọ́ ẹ pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Meanwhile, àwọn bàbá wa kan lọ complain pé kí tiẹ̀ ní ọ̀gbẹ́ni máa ń fi wá pè nà. Ṣé ó máa sọ pé òun mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ló ní àwọn ló ní ìwé ẹkùn ni? Ṣé ó máa sọ pé òun mọ̀ pé ìwé ẹkùn ṣe fi lájá lọ́wọ́ ni? Wọ́n ní ṣé Ààrẹ Gani Adams á sọ pé àwọn ò mọ̀ páwọn lọ́ba lọ́ba ló ní ìwé ẹkùn, tó fi ń sọ pé wọ́n kéré sí nọ́mbà? Ṣé Ọ̀ọ̀ni ló kéré sí ní àbí ta ni? Nítorí ọ̀rọ̀ tó sọ yìí, a ti ń yọ àwọn ọ̀rọ̀ kan gbọ́. Bóyá 3 months àbí 6 months lọ́wọ́ sọ ní ultimatum kan fún Ààrẹ Gani Adams báyìí gbọ́, tọ́ ní táwọn bá ti wò wọ́n fún oṣù báyìí, tó bá ti ready, gbogbo state máa yọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tàbá ń jàbí ká kú kọ́ mọ̀mọ́ bẹ́ fún yín ni kẹ́ lè ṣàtúnṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò kò wà limited, but Ààrẹ Ọ̀nà Kakanfò tí yín, ẹ wà over limited. Ẹ tún jẹ́ limited ní minus, ẹ tún jẹ́ ní limited, torí pé kí ni? Ẹ perform, ẹ ṣe kankan, ẹ ò ṣe anything. Ẹ kàn ń fẹnu jẹ́ ààrẹ, ẹ ń fẹnu jẹ́ olórí OPC. Táwọn aṣọ lọ sọ̀bọ̀, ẹ ó wà pẹ̀lú ìjọba ní o, president orílẹ̀-èdè wa wà pẹ̀lú ẹ̀ ní o, kíníkan kìnìkan ní o. Ṣé President Bola Ahmed Tinubu, ṣé àwọn àtòlé Sunday Igboho rẹ tẹ́lẹ̀? Wọn ò rẹ́. Okay now, ẹ jẹ́ kí n fún yín kí n kàn fún yín ní nǹkan ẹ̀kọ́ tẹ́ máa fi mọ̀ pé wọn ò rẹ́, torí àwọn òpònú kan padà sọ wọ́n ní ẹ ìjọba Tinubu náà ló ń ṣe fún láti ilẹ̀ kíníkan kìnìkan. Mo gbọ́ bí táwọn ajá bandit OPC bàbá ẹ OPC Gani Adams, níbi tí wọ́n ti ń sọ òfò ọ̀rọ̀ lẹ́nu, tí Mrs Gani Adams fara wọn náà, táwọn náà ti ń sún àgbàdo mọ́dì. Wọ́n ti gbàgbé pé ẹni bá sún àgbàdo mọ́dì, ó ti sọra ẹ̀ di aláwàdà ẹdìyẹ. Yes, ẹ wo bẹ ṣe ń address ìwé ẹkùn, ẹ wo bẹ ṣe ń address àwa ọmọ Yorùbá bíi pé ẹ̀yin lẹ, bíi pé ilẹ̀ ń bọ́ wa, tẹ́ ń clear, tẹ́ ń sanwó bí, tẹ́ ń clear bill wa, tẹ́ ń sọ̀rọ̀ bíi pé ẹ̀yin ni Alpha and Omega. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ ìbọn ti sideline yín ni, kò sí anybody tó fẹ́ súnmọ́ yín mọ́, nítorí àwọn ìwà tó wà lọ́wọ́ yín tẹ́ gbé dání, tẹ́ ní láti drop. Táwọn ajá tí wọ́n dẹ̀ ń tẹ̀lé yín, tí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún yín, bóyá wọ́n ń bẹ̀rù pé kẹ́ má lọ ṣe kankan fáwọn tàbí kẹ́ má lọ lé wọn dànù, nobody knows. Ẹ̀yin fúnra yín náà wá sọ̀rọ̀ kan, mo mìírí pé ah, Wọ́n sọ bẹ́ẹ̀, àdèbá bẹ́ẹ̀. Kọ́ tiẹ̀ sọ pé èèyàn kan jẹ́yàn báyìí, kéèyàn tiẹ̀ yọ lọ lẹ́yìn láti fẹ́ lọ ṣèwádìí, kó wá rí i pé ẹni ẹ̀gan worst ju bó ṣe sọ lọ. Kábíyèsí Elédùmarè, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin sọ pé ọmọ yín kankan ò gbọdọ̀ join ní Ìrù Ẹkùn. Bóyá wọ́n sọ fún yín sà, ọmọ OPC tó ti wà nínú Ìrù Ẹkùn ṣe kà genuinely ni o, tó sáwọn tẹ wọ́n wá o, torí Ìrù Ẹkùn pé ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ wà ní screening ground wa, ọ búra, ọ ṣe gbogbo nǹkan ní àwọn nǹkan tó dá wa lójú tá a mọ̀ pé tó bá ṣe bí kinní, you are your own, tó bá rí kó fara mọ́ ẹ́. Ìrù Ẹkùn ò kì í ṣe security group lásán, is a warrior movement. Ìrù Ẹkùn is not limited to private security. Ìrù Ẹkùn is like liberational warrior movement. We are unstoppable. Àwọn ọmọ tẹ dà síta tẹ ní kó máa gbó bí ajá, ẹ rí i pé gbogbo wọn ti fẹ́ parẹ́ tán máyé lára, kò sẹ́ni tó gbọ́ wọn. Toró di ijọ́ tàbí ọdún tẹ bá ṣe the right thing, kẹ́yìn fún ara yín tó bẹ̀rẹ̀ sí ní get it right. All this while you have been getting it wrong. You get it wrong. Ṣé ẹ̀yin lẹ máa sọ fẹ́yàn kan pé ẹgbẹ́ kan ni kó ṣe, ẹgbẹ́ kan ni kó má ṣe? Dájúdájú ajẹ́pálá bòsì nìyí. Ṣèbẹ́ sọ láti bẹ̀rẹ̀ ẹ ẹ̀yin o, kẹ́ ẹ̀ bá Ìgbòho jà o, ẹ kẹ́ ẹ̀ bá Ìrù Ẹkùn jà o. As a matter of fact, I need more security, I need kíní kan kíní kan. Àwa mọ̀ pé gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn orí ahọ́n ni. Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ ó tú àṣírí kẹ́ tó sọ̀rọ̀ tán. Bóyá ẹ̀ ti gbàgbé pé wà lórí stage tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ, tẹ́ padà sọ àwọn ọ̀rọ̀ tọmọ kékeré gan tá a gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ọmọdé. Ẹ kẹ́nikẹ́ni má jẹ́ Ìrù Ẹkùn tó bá dàbí irọ́ òun lélẹ̀, ẹ jẹ́ n play ẹ̀ fún wa. Now ẹ kí gbogbo àjọ gbọ́ bó ti máa play gbogbo ẹ̀ fún yín o, ẹ ká ṣàkóso gbélé náà.
Àwọn akọni fún wọn kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa. Ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa. Wọ́n kéré, wọ́n kéré sí nọ́mbà
Ohun tó mú òun wá máa play ẹ̀ fún yín sí.
Wọ́n kéré, wọ́n kéré, wọ́n kéré. Wọ́n kéré, wọ́n kéré.
Now bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn kò lè yé yín, but màá wá play láti bẹ̀rẹ̀ fún yín.
Mo ti máa rí mú. I say it with a sincere mind. Ẹni tó bá fẹ́ kó ẹgbẹ́ kan. Nígbà tó wọ Sunday tó bá fẹ́ kó ẹgbẹ́ kó ẹgbẹ́ kó jọ.
Ṣe é kọ́ dárúkọ wọn láyé ní iye kan Sunday, kò sí olóyè, kò sí dókítà, kò sí ọ̀gbẹ́ni, kò sí àkọlé kankan. Ó mà ṣe o, ó mà ṣe o.
Mo ti máa rí mú. I say it with a sincere mind.
Ẹ máa gbọ́ o, wọ́n ní àwọn fẹ́ sọ̀rọ̀ yìí pẹ̀lú sincere mind. Lẹ́yìn tó bá wá play ẹ̀tọ́ fún wa, tó bá jẹ́ sincere mind ni, ẹ jẹ́ ká mọ̀ ká tó bọ́ sí ìpele kejì.
Tó bá fẹ́ kó ẹgbẹ́ kan. Nígbà tó wọ mo ti máa rí mú. I say it with a sincere mind.
Irọ́ ni.
Ẹni tó bá fẹ́ kó ẹgbẹ́ kan. Nígbà tó wọ Sunday tó bá fẹ́ kó ẹgbẹ́ kó jọ.
Yẹ̀yẹ́.
Ẹ má ní sọ́ọ̀bù o, ẹ má ní sọ́ọ̀bù ẹgbẹ́ o. Ó fi pọ̀ sí mi. The Yorùbá land must be battle ready for any external aggression. Ṣùgbọ́n má kú ẹgbẹ́ jọ, kó ló fẹ́ bá ẹgbẹ́ tó ti kò tiẹ̀ jọ. Ibi tí ìjà ti máa wáyé nìyẹn o. Má fún mi, má fún àwọn èèyàn lówó lábẹ́ kó máa fún mi. Má lo olórí ogun ní ilẹ̀ Yorùbá ní ọ̀dẹ. Torí pé olórí.
Gbẹ́nu yín sọ̀hún, ààrẹ orílẹ̀-èdè báàkì ẹ̀. Mo ní mo fẹ́ sọ story kan fún wa lẹ́ẹ̀kan, mi padà sọ story yẹn. Story yẹn ni wípé kí sáré brief yín, wọ́n lè bá mi sọ ara kí tó padà play kí lè tán. Story yẹn lọ báyìí, àbí kí n tiẹ̀ máa sọ gan ni. Ó happen pé nígbà tí wọ́n dìbò first time, kó tó dìbò first time Governor Ṣèyí Mákindé nígbà ayé Buhari, wọ́n lérí, wọ́n léka wípé election Ọ̀yọ́ State o, APC ló gbọ́dọ̀ favour kíníkan kíníkan. Wọ́n ní à kọ́ lọ bá Aláàfin. Ìgbà lọ́dọ̀ Aláàfin, Aláàfin sọ fún wọn pé, "Hey, lóòótọ́ ó ṣeé ṣe kò ṣe rí, ṣùgbọ́n ẹ rán yàn lọ pé Sunday, ẹ lọ bá Sunday nílé, ẹ bá sọ̀rọ̀." Nígbà tó dẹ̀ sọ fún olúwa mi, àlàyé yarí tán pátápátá. Yes, pé ẹni tó bá ti win ló máa gbé fún. Ṣèyí ló máa win, wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbé fún. Àfẹ́rígìn o, kíníkan kìnìkan o, wọ́n já fún Ṣèyí Mákindé. Kí ló já fún Ṣèyí Mákindé tó di governor tó yẹ? Wọ́n sọ̀pọ̀ àkọ́rù bẹ́ẹ̀ ni. Wọ́n tẹ̀ wá sọ̀pọ̀ àkọ́dùn, kò tún wá dàbí ibi kéèyàn tún máa ẹ mọ̀ bọ́ ti yẹ ọ̀rọ̀ ọjọ́ mi. Inú bàbá, inú bí bàbá Tinubu gan, gbogbo alábọ̀ bí bàbá Tinubu, wọ́n jẹ́ ní is an highly intelligent man. Wọ́n dẹ̀ gbójú ń bẹ̀, wọ́n dẹ̀ wò ọ̀rọ̀ Yorùbá Nation ó skyrocket, tá à ń dúró dúró pé sẹ́ẹ̀ election yìí ní ṣẹlẹ̀. Torí ẹ̀ làwọn Fúlàní wọn ní tẹ bá ṣe gbọ́, wọn ò ní intention àti gbé fún bàbá Tinubu. Ohun tó ṣe fábíọ́lá ló fẹ́ ṣe fún wọn. Wọ́n wá sọ di wàhálà, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí ó nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n Ọlọ́run tó nífẹ̀ẹ́ wa jìnnìjìnnì Yorùbá Nation, wọ́n gbé fún bàbá Tinubu. Látìgbà tí wọ́n ti gbé fún bàbá yìí, ẹ lọ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀rí bàbá Tinubu, that man is an highly spiritual man. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé gate ọ̀sìn fáwọn Fúlàní nísìn? Politician wo lẹ rò wà Nàìjíríà lè ní tó lè fèsì àwọn Fúlàní bẹ́ẹ̀? Kò sí, kò sí. Abẹ́ ti gbàgbé pé bàbá Tinubu ọba àwọn ọba military regime fa wàhálà gan-an, a lot of things. Bí gbogbo nǹkan yẹn ṣe rí, ó jẹ́ káwọn ọmọ Yorùbá rí nírí pé bóyá wọ́n fẹ́ waste slot ilẹ̀ Yorùbá ni. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dé padà mú olóyè Sunday Igboho àti bàbá wa, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run padà sọ wọ́n dọ̀rẹ́ ara wọn, kọ́lọ́run padà sọ wọ́n di bàbá àtọmọ. Kí ló wá ṣẹlẹ̀ sẹ́yìn? Ṣé kìí ṣe ọmọlúwàbí ni? Ṣe ìbẹ́ ní Yorùbá àtòjú àwa ni yín. Then kí ló tẹ̀ wá lè ṣe bí ọmọlúwàbí, tẹ́ lè ṣe bí ọmọ ọkọ? Tí ọmọ bá ṣe bàbá, ọmọ ló máa bẹ̀bẹ̀. Tí bàbá bá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀bẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Kí bàbá Tinubu ṣe fún yín? Ṣọ́gbàyàwó yìí ni? Mrs. Gani Adams, ṣé bàbá Tinubu gbàyàwó yìí ni? Àbí ṣé wọ́n ẹ wá jáde ìta gbangba, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ president wa ń ta yóò ṣọ̀rẹ́ yín. Ẹ kí ló kàn wá pẹ̀lú yìí? À ń sọ̀rọ̀ interest ọmọ Yorùbá, ẹ̀ ń sọ̀rọ̀ personal encounter yín pẹ̀lú ẹni yìí. Kí ló kàn wá? Ayin, kí ló kàn yín?
Wọ́n ti máa bínú.
Màá fílẹ̀ sí
I say it with the sincere mind. Ẹni tó bá fẹ́ kú ẹgbẹ́ ìlọ. Nígbà tó wọ Sunday tó bá fẹ́ kó ẹgbẹ́ kú ẹgbẹ́ kó jọ. Ẹ má ní sọ́ọ̀bù o, ẹ má ní sọ́ọ̀bù ẹgbẹ́ o. Ó fi pọ̀ sí mi. The Yorùbá land must be battle ready for any external aggression. Ṣùgbọ́n má kú ẹgbẹ́ jọ, kó ló fẹ́ Má lo olórí ogun ní ilẹ̀ Yorùbá ní ọ̀lẹ torí pé olórí orílẹ̀-èdè ti bàjẹ́ ò má pè mí lọ́lẹ̀ o. Ẹni tó bá pè mí lọ́lẹ̀ ilẹ̀ Yorùbá àti fi ṣólóore ni o.
Ṣé ń gbọ́rọ̀?
At the age of 99 years, 30 years, Okiro declare me wanted. Wọ́n declare me wanted for 18 months. Mi ò sábọ̀ Nàìjíríà o. Nígbà tó yá mo lè sọ̀rọ̀ ẹ̀dá ọlọ́pàá mo
Ẹ sọ̀rọ̀ ẹ̀dá yín àbí wọn mú yín? Checkpoint lọ ti mú yín, bàbá tọ́nà ìbí ẹran tí ẹ dé fìlà fún tó ń múra fún yín bí obìnrin, ṣèbí constable ló mú yín. Mrs. Gani Adams, ẹ tẹ̀ máa ń wò pé everybody ní òpè àbá lẹ́yìn tó yẹ pé ẹ̀ ń sá káàkiri, ẹ̀ sá kúrò Nàìjíríà gbà yẹn torí pé tálákà ní yín gbà yẹn, ẹ ní kọ́bọ̀ tẹ́ ẹ lè fi make any move gbà yẹn. Nígbà yẹn gan, mi rò pé ní passport, national passport, yes. Ẹ má sọ pé ẹ sá kúrò nílùú, ẹ níbi tẹ́ lè sá lọ ni. Yes, ẹ níbi tẹ́ lè sá lọ ni, torí àtọ̀hún wà ní ẹ níbi tẹ́ lè sá lọ ni. Níjọ́ tó dẹ̀ máa mú yín kọ́, checkpoint lọ ti mú yín, tẹ múra bí obìnrin, wọ́n ní wọ́n nà orí wọn fẹ̀ yá jẹ́ àná jásí kọ́tà jásí ìyá jẹ́ gbèsè. Now, nígbà yẹn, ṣé ìjà Yorùbá lẹ̀ ń gbè ní? Ṣebí ẹ hustle fúnra yín to earn a living. Ẹ sọ ẹ tẹ̀sí gbogbo ayé kí wọ́n gbọ́ iṣẹ́ ò lẹ́ ṣe. Àwa wẹ̀ yóò ṣe ẹ provoke mi ṣá.
Adé ara ẹ̀rọ bá kọjá ní ìfẹ́ ìjọba àti wáṣọ lọ sí police command. Lórí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀ ní ọ̀nà pàjá. Ó rẹ̀ ìfẹ́ mi through discipline àwọn nígbà tí wọ́n invite mi, mo ti dé police command. Mo dé police command. Wọ́n ti arrest wa, Ọlọ́run ló yọ wá. Bẹ́ẹ̀ni tí ó yẹ kí wọ́n ká wọ̀ sọ police o. Wọ́n wá wọ̀ fún àṣà lórí plane yẹn ni plane yẹn ló dá sí àwọn ikọ̀ yẹn. Wọ́n fẹ́ wá dé wọ́n sọ kọ́nà.
Àtúwọ́ tàbí èlùbọ́ yóò pọ̀.
Wọ́n charge wa.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ bíi pé kò tiẹ̀ sọmọ Yorùbá tó mọ̀gbà tó ń sọ.
Àti bàbá ẹ̀, ọ̀gẹ́dì wọ́n ti arrest wa. Wọ́n ti dá wọn padà sí force headquarter, from force headquarter wọ́n dá wọn padà sí force CID. From force CID, àwọn lọ 14 months ní ìgbẹ́jọ́ mi ò sápò Nàìjíríà.
Kí ni ń wí? Kí ni ń wí tá a gbọ́? Dá tiẹ̀ mọ̀.
Wọ́n offer mi ní scholarship. Wọ́n offer mi scholarship. Lẹ́yìn ìjáwọ́ pọ̀ ní
Irọ́ pọ̀. Mo máa gbé àwa kan wá máa interview ẹ̀ fún gbọ́ lórí ọ̀rọ̀ wọn.
Ìwọ kò ní dáyé, mi ò ní ta àwọn tí mo búra fún.
Àwọn ò ní dá àwọn táwọn búra fún làwọn òṣìṣẹ́ kó Nàìjíríà gbà yẹn. Lẹ́yìn tó jọ́ dàlẹ́ ní tẹ́lẹ̀ àbá Fáṣẹ̀hùn. Ṣé ẹ̀dẹ̀ àbá Fáṣẹ̀hùn lẹ jẹ́ ká mọ̀? Ẹ̀ dá wọn. Yẹ̀yẹ́. Ẹ kí wọ́n ná àwọn ọba àtàwọn governor ṣe dà fún yín. Wọ́n á ṣe ṣe fún yín ìgbà tí wọ́n gọ̀. Wọ́n á rólú ọmọ lẹ̀.
Lẹ́yìn oṣù mi ọ̀tẹ̀.
Dey play. Ààrẹ sọ̀rọ̀ ẹnu ayé.
Lọ́wọ́ dé sí ẹni àwọn ọ̀gá ní ìkẹyìn kíní kan wá sọ ẹ̀jẹ̀ kó lóka fún lẹ́fẹ̀ẹ́ o. Mi ò rọ́mọ kankan láti disturb anybody o.
Ṣé ń gbọ́?
Lọ́wọ́ bá kọlù yẹn má kọlù wọ́n o.
Ṣé ẹ tó wá kọlù ní wọn bí aláìyá Ṣé ẹ tó wá kọlù ní?
Ẹ̀jẹ̀ kó lóka fún lẹ́fẹ̀ẹ́ lé à ń Ìyàtọ̀ àgbà ẹni tó ní bíṣọ̀ fúnra rẹ̀ àtẹni tó ṣèlú lò fún.
Ṣé ń gbọ́? Ìyàtọ̀ wà láàrin ẹni tí ń ṣiṣẹ́ fún ìlú àti ẹni tó ń ṣiṣẹ́ fún olóṣèlú. Ẹ ní gbádùn. Kí ni mo sọ? Ẹ ò ní gbádùn. Irọ́ yìí náà ni, irọ́ pọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tó máa kó tó di bá máa kásẹ̀ ètò yìí nílẹ̀, ó kọ́ àgbọ̀ tó fẹ́ fi hàn. Ah, 40 minutes. Ah, Ẹ má bínú, èèyàn wa. Ṣé kí n fi ṣe second one ni àbí kí n sọ báyìí nísìnyí? Ẹ jọ̀ọ́, mò ń dúró ní comment section. Eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ó ṣeé ṣe kí n pe Sunday Igboho kó bá wa sọ̀rọ̀ lórí phone. It's possible now, but ẹ ká ẹ kọ sí comment section. Ṣé ká pọ̀ lórí fóònù báyìí bàkàtà ìsọ̀rọ̀ tá a fẹ́ sọ ni, àbí ká fi ṣe another one kí a lot of people lè rí? Do another one. Yes, do another one, do another one. Ṣèmí fi ṣe pa ṣe bẹ́ẹ̀. Àwọn tó pọ̀ ní ká fi ṣe part two. Ọmọ Yorùbá, àwa tí ń lọ o, lágbára Ọlọ́run, ẹ̀yin náà látù tá bá tún máa padà wá, ẹ̀yin náà látù bá àwa náà lẹ́ẹ̀ máa rí odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ ń wò kàn ní wa fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, tí gbogbo ayé mọ̀ sí Mass BTV. Nígbà yẹn, mass burial for all our leaders, but now Mass BTV. Ọmọ Yorùbá, ẹ ká kú àwa kú oríire pé a ní leader tó understand, ta ní leader bíi bàbá.